Juplam Charity.
Juplam Charity, an umbrella body for Juplam Health, Education and Empowerment Services Incorporated, United States of America, is a faith-based non-profit charity organization committed to the quality of life in impoverished communities across Africa, Asia, South America, North America, and beyond. We advance the gospel of Jesus Christ for the salvation of souls among our wide spectrum of services. Our charity services include setting up clinics, blood donation centers, and training facilities in underserved communities struggling with outbreaks and healthcare access, creating environments where peace and coexistence abide. We also save vulnerable mothers and children by providing education, immunization, birth kits, and mobile health clinics. Working closely with our partners, government agencies, local churches, NGOs, and other organizations that specialize in disaster relief, we equip facilities with critically needed medicines and supplies. We also send supplies to mobile teams to reach people who have no other access to medical help. We are also involved in Bible distribution, soul winning, Bible study teaching, and prayer meetings. These and more are what we can achieve with your support and donations. To support Juplam Charity, please call +1 612 512 9313, +1 612 512 9313, or email info@juplamcharity.org. For more information, please visit our website www.juplamcharity.org. Follow us on Facebook at Juplam Charity and Twitter at JuplamC. Juplam Charity, quality of life for people worldwide.
Ọ̀gbẹ́ni Túndé Bákàrè, agbẹnusọ fún Lámìdí Ṣàngódélé Tinubu tó ń gbé ayé ẹ̀tàn tó tayá tálù rẹ̀ dọ́mọ Èkó. Ọ̀gbẹ́ni Túndé Bákàrè, agbẹnusọ fún Lámìdí Ṣàngódélé Tinubu tó ń gbé ayé ẹ̀tàn tó tayá tálù rẹ̀ dọ́mọ Èkó. Ẹni tó parọ́ ọjọ́ orí rẹ̀ tó sọ fún wa pé Ahmed lòún jẹ́, Àmùdá Lámìdí dẹ̀ lórúkọ rẹ̀ o, ó tàyà tálù rẹ̀ dọ́mọ Èkó ni. Ọ̀gbẹ́ni Túndé Bákàrè, agbẹnusọ fún Lámìdí Ṣàngódélé Tinubu tó ń gbé ayé ẹ̀tàn tó tàyà tálù rẹ̀ dọ́mọ Èkó.
Ẹni tí yóò jẹ baálẹ̀, ó di dandan kọ́kọ́kọ́ tẹ̀lúdó.
Ilé làkọ́ tó.
A kì í joyè sáàrin ebè, bẹ́ẹ̀ lẹ́nìkan ò ní joyè sípò oroko. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí ọ̀rọ̀ káàbọ̀.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́gbọ́n bá pọ̀jù àmọ́ pa ọlọ́gbọ́n la. Pásítọ̀ Túndé Bákàrè ló yìnbọn lu Tinubu. Ìjà ló fẹ́ gbè ṣe ló tún fẹ̀ díẹ̀ fáyé rí. Ohun tó ṣókùnkùn sí ọ̀pọ̀ èèyàn bẹ́jú. Àáyá tó fẹ́ tún ojú ọmọ ẹ̀ṣin ńlọba kúkú fọ́ lójú pátápátá. Ńlẹ̀ mẹ́bàá yìí ní gbowó ọbarun àárán lọ́wọ́ ni ọ̀rọ̀ tó kúkú sojú òlú ọ̀farasin. Ṣebí gbogbo wa la rí fídíò tí ń jà rìnrìn níbi tó tú àṣírí Bọ́lá Àmọ̀dá Ṣàngódélé, ọmọ Ìrágbìjí olókè méjì, aka Bọ́lá Ahmed Tinubu dé ni wọ́n fi gbé e síwájú sí i. Bọ̀tì bọ̀tì kí n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ ẹ̀yìn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ̀yin èjìká tó gbẹ́wò níyì, ẹ̀yin ẹ̀ka ẹ̀yìn tó mú lérò gidigbi, ẹ̀yin àtàǹpàkò tí ọ̀jẹ́ kọ́wọ́ dì lágbà, ẹ̀yin ètè tí ọ̀jẹ́ kéyìn ó dì sáná, ẹ̀yin etí tí ọ̀jẹ́ kórí ọ̀dà gbólàgì, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi, ẹ̀yin tí ò fẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ gba tèmi, ẹ̀yin tí ò gba tèmi, ẹ̀yin tó nígbàgbọ́ nínú mi, ẹ̀yin tí ò nígbàgbọ́, ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin ẹbí, ẹ̀yin abánikójọ lásán, ẹ̀yin tí kìí fi ọ̀rọ̀ mi ṣeré. Kí n má tí ì fi nǹkan sóde ni ẹ ti bá mi pín, kí n má ì tí ì sọ̀rọ̀ ẹ ti like, ẹ ti comment. Ìlọsíwájú, ìtẹ̀síwájú àti ìgbéga mi lọ́jọ́ yín lógún. Ẹ ò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ga ẹ̀ní ga ìga lálá.
Orí lálá tó lọ sókè ilẹ̀ ní ń bọ̀. Ẹ ò ní tí, ẹ ò ní tẹ́, ẹ ní tán lágbára Ọlọ́run. Ẹ ń follow mi lórí Facebook, gbogbo YouTube channel mi lẹ subscribe sí. Tí yín ní kẹ́ ẹ sáà máa ṣe kóríyá fún mi. Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó Live, Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń ka àwọn ìwé aládùn, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, láti mọ òwe síwájú sí i, Oríkì Yorùbá TV fún ìrántí àti ìṣàmúlò oríkì orílẹ̀ wa, Àṣà Yorùbá TV, níbi tá a ti ń gbé àṣà Yorùbá lárugẹ, Omi Ìmọ̀ràn, ìyẹn ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́mímọ́ Elédùmarè wá, Ìkórìtà Kò Yé Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan ọ̀jọ̀kan iṣẹ́ ọpọlọ tọ̀sán tòru tí ọ̀nà oní nǹkan kan láti subscribe. No money, no special data. Bọ̀tì àìnífẹ̀ẹ́ ọmọ làkejì, àìfẹ́ kọ́mọ làkejì ẹni ó gòkè, ẹ̀tanú àti ìkórìíra ìní ń bá ọ kiri. Ìwọ náà ó sì dá nǹkan lẹ̀ lọ́jọ́ iwájú o tó máa nílò àwọn èèyàn sí. Sọ̀rọ̀ pé èèyàn máa gbin lákọ́ká ìrẹsì. Ìwọ tó gbìyànjú ṣiṣẹ́ lórí ìṣubú mi láì ṣe ọ́, láì rò ọ́, ṣùgbọ́n ìdìde mi ń bí ọ nínú láì sùn láì wo lójoojúmọ́. Èrò ọkàn rẹ wá ni pé kẹ́ni tó gòkè ọ já wálẹ̀. Àwòfà so ti rí mi fà wálẹ̀ o, dúró mi tá a dà sẹ́yìn díẹ̀ láàánú ẹlẹ́rù ni ó padà ro nǹkan ẹ, kò sì ní rẹ́ni sọ ọ́ láéláé. Ojú ò lè ti ẹni tó bá taná, òsìkà tó paná nìkan ló ní ìtìjú. Ọmọ aráyé lè súnjọ́ orí síwájú ni bó wu ọmọ èèyàn kó gbégi dínà ọ̀la. Elédùà ò ní ṣàìsọ ní di tó bá fẹ́ sọ ní dà. Gbogbo ohun tí èmi ṣe kì í sọ nítorí tiẹ̀ tàbí nítorí tiwọn, ṣùgbọ́n nítorí àwọn tí ń bọ̀ lẹ́yìn, nítorí ọjọ́ ọ̀la wa. Ẹ wá rí gbogbo ẹ̀yin oníbàárà Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited, ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Wọ́n ní kí n kí kan ìlú yín lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n lé kú pọ̀pọ̀ sísẹ ọdún àṣeyí sàmọ́dún lágbára Ọlọ́run. Wọ́n lọ́dún ayọ̀ ní dọdún ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ ṣé, ẹ kú ìfọkàntán, adúpẹ́ ìgbàgbọ́ yín nínú wa. Ẹ̀yin tó ralẹ̀, ẹ̀yin tó ralé lọ́wọ́ wọn, gbogbo ẹ̀yin tí wọ́n ń bá kọ́lé, gbogbo ẹ̀yin tó bá wọn dòwò àṣejèrè pọ̀, àpamọ́wọ́ owó, tàtàjèrè ọjà nínú ọdún tuntun. Ẹ wá rí ẹ̀yin tí wọ́n ti dájọ́ fún bọ̀tì bọ̀tì tí wọn ì tí ì deliver. Yàtọ̀ sí pé gbogbo èròjà ìkọ́lé ńlọ́gbẹ̀nu òkè, sìmẹ́ǹtì ìkọ́lé ti di mí eégún, ó kóra rẹ̀ kúrò lọ́jà lójijì ní ṣé bí n tá a bá rí ọ̀wọ́n, ṣùgbọ́n ẹni arí là á mọ́ lójú. Sìmẹ́ǹtì tá a rà ní 2,300, ó fò sí ₦2,800, sí ₦3,200, ₦3,500. Wọ́n ti rà á ní ₦4,000, wọ́n sì ti rà á ní ₦4,500. Ó ti ẹ̀fìgbà kan dá wá pé lọ́jà wọn ò ríra mọ́. Ohun tá a gbọ́ ni pé kò déédéé wáyé, àwọn iléeṣẹ́ sìmẹ́ǹtì kan lọ́dẹnu kọlẹ̀. Àyípadà ó wà láìpẹ́ jọjọ, ẹ fi ọkàn balẹ̀ ni mò ń wí o. Mẹ́mẹ́kan ò ní mi sẹ́yìn. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ra lé tàbí ralẹ̀, Solution Peace Properties in conjunction with Agview Investment Limited ńlẹ̀mí Àkàndá fọwọ́ ẹ̀sọ̀yà tí mo fọwọ́ wọn gbáyà pé kẹ́ ẹ bá wọn dòwò pọ̀, kò ní sí yọnu. Ẹ máa pe Mr. Olúṣọlá sórí 08039406444, 08039406444, tàbí 09085151587, 09085151587. Tó Ọlọ́run aláàyè, ògo ni fún orúkọ yín o. N ò mọ̀ wípé n ó dòní, ẹ sì mú mi dòní. Rògbòdìyàn ọdún pandemic, ọdún coronavirus, mo làájá kò séwu. Àtèmi àti gbogbo ẹni tí ń fẹ́ mi, ẹgbẹ́ ọ̀tún ẹ lògbó máa jókòó sí lọ́jọ́ àjíǹde. Ẹ̀yin tẹ́ dúró tì mí, ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni. Àánú Ọlọ́run aláyò ní fi í sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹsẹ̀ mi, mo dáríjì yín. Ẹ̀yin tẹ́ wá rò pé mo ṣẹ̀yìn lọ́nà kan àbí kejì, ẹ dáríjì mí o. Ọmọdé ò ní mo rí jẹ kọ́ mọ́ra lọ́wọ́. Bọ̀tì bọ̀tì lọ́dún tá a bọ́ sí, n ó tún sẹ́yìn rẹpẹtẹ. Ẹ kúkú ríbi tì mí sí, ẹ gbà mí bọ́lọ̀ ń ọba ti dá mi ni. Ẹ̀yin tẹ́ wá ń sáré ìje pẹ̀lú mi, alpha ṣe ti lé mi bá, ẹ tún jẹ́ àgbìyànjú ẹ̀ nínú ọdún tuntun.
Mo nífẹ̀ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fìfẹ́ hàn sí mi. Ẹ wá rí ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́ lọ́nà kan àbí kejì, bí tí wò kó kéré bí ọmọ náà gún. Mo dúpẹ́, mo mọ rírì yín o, because ẹ̀yin lè jìká tí ọ̀jẹ́ kẹ́wọ̀ ọ́ jábọ́, ẹ̀yin lè títí ọ̀jẹ́ kórí ọ̀dà kó làági. My brother from another mother láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ọmọ Ìjẹ̀bú Alárẹ̀, ẹ ṣé, mo dúpẹ́ gan-an ni. Mọ́mì mi ní California, ọmọ wọn lókùkù. Ìyá mi ní United Kingdom from Ìlógbó Èkìtì. Ẹ̀gbọ́n mi ní Toronto, ẹ̀gbọ́n mi Àdìsá, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, onígbàgbé làdàpé orí oore tá a ṣe fájà ló lè gbé o, èyí tá a ṣe fágbọ̀n ló lè jò dànù, oore tá a ṣe fàdìẹ ò gbé. Bọ́dún bá dún àmọ́ kán mi tòrò sínú lẹ́nu. Ọ̀bọ nìkan ni olóore lára kọ́bọ̀ bọ́pẹ́ nu lẹ́jù bẹ́ẹ̀ lọ sí ní fanilásọ̀yà. Thank you and God bless you all. Ẹ ò ní yọkú, ẹ ò ní pẹ̀dín, ẹ ò ní masàárì ọmọ tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, Àkàndá arékùnkọ́rọ̀ sí bí àgbà, Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, akérèkọ́rọ̀ abìjàwara, yínmọ́yínmọ́yínmọ́ gbọ̀ngàn, ẹkùn olókèrèwé jẹ́rò tọ́bọ̀lé famiyọ, òrò ń kùn yànmùyànmọ́ fẹ́ sọ̀rọ̀. Mo ní kí dárúdárú ọ sọ́ra kí wọ́n má bàa sí aró dáwọn ò dá mi lóhùn. Mo ní kí ìjímèrè ọsọ gígùn kọ́ má bàa gungi aládé. Àkàndá, mo ní ká sinmi àròkàn tí fa ikún àsùn dákẹ́. Mo ní ká mẹ́nu kò lórí àsọkù tàn tí mẹ́gùn díjọ rẹ́lẹ̀. Ọmọdé tí wàá kọyán alẹ́, àgbà ṣe tán fẹ́ fìtàn balẹ̀. Pásítọ̀ Túndé Bákàrè lọ́tọ́rọ́ ronírò, olóṣèlú tí ń pèrè ní pásítọ̀ ní fi gérò wá lọ́nà fún. Mo dé, mo fẹ́ fa Bọ́lá Tinubu ya pẹ́rẹ́gẹ́dẹ́. Àkàndá, ọmọ tánà tí ó dẹjọ́ kákókó na ọmọ òun lánàá pa. Mo fẹ́ fèsì sí ọ̀rọ̀ Pásítọ̀ Túndé Bákàrè, defender Lámídì Àmọ̀dá Ṣàgódélé, aka Bọ́lá Tinubu. Ẹ jẹ́ kí n kó ti Túndé Bákàrè, ọ̀rọ̀ mi ó lè bá yé ọ dáadáa. Ó ní, "I have a word for some Yoruba people whose stock in trade is nothing but a rancorous noise characterized by bitterness and resentment about the ancestry of the former two-term governor of Lagos State, Asiwaju Bola Ahmed Tinubu. Carry your stone. Those Yoruba rancorous elements, noisemakers who have not achieved much as Asiwaju Tinubu has achieved, but are always querying and worrying themselves about his ancestry." Pastor Tunde Bakare is an actor. Lójú àwọn èèyàn kan, ó ń defend Tinubu, but lójú àwa, ó fẹ́ fa Bọ́lá Tinubu ya before 2023 ni. Ó fẹ́ kàtànà yẹ̀ díẹ̀ wò, ó fẹ́ devalue Tinubu, kò fẹ́ kó gbé ìwọ̀n mọ́ lórí àtẹ, bóyá kò ń wọlé bá àrọ́wọ́ mú ni o. Ṣe mọ̀ wípé apẹpẹ àṣejù pẹ̀lú bòkìbòkì ní kó bá òbúkọ. Ọ̀rọ̀ Tinubu ṣe kan Túndé Bákàrè o. Ta ni Túndé fèsì nínú wa? Kí lọ́kàn tó ẹgbẹ́ tẹni ẹlẹ́ni rò fati ẹ̀ lọ́wọ́? Àbí ńgbà bá ní má díẹ̀ forúnkún bó? Èwo ni ti Pásítọ̀ Túndé Bákàrè sẹ́ẹ̀ sóun lágbẹnusọ fún Bọ́lá Tinubu ni, àbó ń lẹ̀gbẹ́, àbó ń làbúrò ẹ̀, àbọ̀ wà ní campaign committee? Ẹ̀kú ewu ọmọ forí sọ pẹ́pẹ́, ènìyàn tó ṣe báríkà lọ́fẹ̀ẹ́ wòyà. Èdùmàrè dọ́mọ náà sí fapá jóná, ìyá jẹ́ ń gbọ́mọ wò ló bá rí ìtàn ọmọ. Ọ̀gbẹ́ni Túndé Bákàrè, wọ́n sọ fún ọ pé yàwé ẹ kú, mo ní tiẹ̀ mọ̀ bàjẹ́ o, ọmọ ẹ̀sìn ayé wá ń tiẹ̀ wo àwé oníyàgá ń kọ́, kò fẹ́ kókó sí kànga ni. Mo yọ̀ fún ọ forí gbági, ayọ̀ abara fìdégún èso, Ọlọ́run ọ̀dọ́mọ sí bọ́ọ̀gòtò. Ǹjẹ́ kí ló dé? Wọ́n nínú àwọn ló dùn kẹ́ni tí bàbá ọlọ́mọ ó ṣe o. Bí Pásítọ̀ Túndé Bákàrè ọ̀bá yí lórí tí kìnní bẹ́ntì ọ̀bọ sí ní medulla oblongata, ó ní agbára Tinubu ní APC fi wọlé gẹ́gẹ́ bí ààrẹ ní 2015 àti 2019. Wèrè òdẹ̀lẹ̀ sọ àǹfààní tá a rí jẹ láti 2015 sí 2020 lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú adití ààrẹ ikún létí Muhammadu Buhari. Ọ̀tọ̀ ní kéèyàn òṣìṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú ẹ̀, ọ̀tọ̀ ní kéèyàn òṣìṣẹ́ fún àwọn èèyàn ìlú. Kẹ́nẹ́là lórí ìjọba APC, ìjọba tí ò ní vision, ìjọba tó worst jù nínú ìtàn Nàìjíríà, ìjọba tí ń fàkókò wá ṣòfò lásán. Ohun gbogbo wọn bí ojú, ètò ọrọ̀ ajé gbogbo lọ́dẹnu kọlẹ̀, àìríṣẹ́ ṣe ń pọ̀ sí lójoojúmọ́ ni, àìríjẹ àìrímu ò dínkù. Kẹ́ni Lámídì Àmọ̀dá Ṣàngódélé fake Tinubu rí ṣe sí i? Who is Pastor Túndé Bákàrè? Pastor ni àbólóṣèlú, marketer ni àbí motivational speaker, àbí Bọ́lá Tinubu campaigner? Kání pastor ni, ìwàásù rẹ̀ ló yẹ kó gbájúmọ̀. Ṣé bó tiẹ̀ lóun ló yẹ kó ń jẹ president lẹ́yìn Buhari? Wọ́n ń jà nílé kejì, ó ṣe kan tó dé o. Wọ́n ń bú Àmọ̀dá Ṣàngódélé ṣe gún un lọ́wọ́ gún un lẹ́sẹ̀, ṣé yóò pa wá lẹ́nu mọ́ ni? Túndé Bákàrè jẹ́ ó yá pé Àbíbátù Mọ́gàjí kọ́ ló bí Tinubu, ó ní ó adopt Àmọ̀dá Ṣàngódélé ni. Ohun tí Túndé Bákàrè gbàgbé tí ò fi kún ni pé bóyá òun gan lè má mọ Ṣàngódélé débẹ̀. Òun ni wípé gbogbo tọrọ mọ́ Bọ́lá Ahmed Tinubu, fake and lies ni, ayédèrú àti irọ́ ni. Orúkọ ẹ̀ fake ni, ọjọ́ orí ẹ̀ fake, òbí ẹ̀ fake, ìlú ẹ̀ fake, ilé ẹ̀kọ́ tó lọ fake ni. And are you telling us pé ká dìbò fẹ́ni tí ò ní real identity ní 2023 for his personal ambition? Hell no, we need restructuring and not 2023 election. Ẹni tó ta òbí ẹ̀, tó ta ìlú ẹ̀ nítorí ilé ayé, ẹ dákun, ta ni ò lè ta? Because àwọn òpònú kan mọ̀ ní achiever ni, achiever ni. Yes, òótọ́ ni, ó kó ọrọ̀ ayé jọ fún èlò ara ti ẹnìkan. Àwọn amukumẹ́kọ̀ọ́ òpònú èèyàn kan ní nínú gbogbo olóṣèlú tí ń bẹ ní South West àti àwọn tó ti wáyé tó ti lọ, wọ́n ní kò sí ẹni tó ṣe àṣeyọrí Lámídì Àmọ̀dá ọmọ borí owó Ṣàngódélé nù wọn. Àlíájì Lateef Jákàndé ńkọ́ o? Irú legacy wèrè wo ní Lámídì Ṣàngódélé ló lè ní tó tó Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Àlíájì Lateef Káyọ̀dé Jákàndé, gómìnà ìpínlẹ̀ Èkó fọ́dún 4 àtoṣù 3, 1979 sí 1993. Wọ́n sọ ìtàn ẹ̀ lọ́jọ́ iwájú. Ó ṣe gómìnà fọ́dún 4 àti oṣù 3 kíjọba ológun Muhammadu Buhari kí wọ́n tó dìtẹ̀ gbàjọba. Ìjọba Alhaji Lateef Káyọ̀dé Jákàndé ńlọ́kọ́ Lagos State House of Assembly Complex, àwọn lọ́kọ́ Lagos State University, Radio Lagos, LTV 8, ìyẹn Lagos Television. Ìjọba ìlú gbé General Hospital sí ẹkùnjẹkùn ìpínlẹ̀ Èkó. Ìjọba ìlú kọ́kọ́ dá First State Traffic Management Authority kalẹ̀, ìyẹn Road Marshal. Àgbékalẹ̀ ilé ìfowópamọ́ Èkó Bank, Small Scale Industries Credit Scheme ló dá sílẹ̀ síwájú ẹ̀. Ìjọba ìlú dá Lasaco Insurance kalẹ̀, full ownership and financing of Lagos State Printing Corporation ní July 1980. Ìjọba ìlú ṣe ìdásílẹ̀ Teachers Training College àti College of Education, ilé olówó pọ́ọ́kú níjàyè, Abẹ̀sán Ìpájà, Àmúwò Ọ̀dọ̀fin, Dolphin Estate, Òkè Afá, Ìpọ̀nrí, Ìpájà, Abúlé Ńlá, Ẹ̀pẹ́, Sùúrùlérè, Ibà, Ìkòròdú, Bàdágìrì, Ìṣẹ́rí, Oríṣigun, Ànìkàntàmá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba ìlú ṣe ìdásílẹ̀ Water Management Board àti Waste Disposal Board ní August 18, tí í ṣe àyájọ́ ọjọ́ ìbí mi gangan. Ṣùgbọ́n lọ́dún 1980, òun ló kọ́ Àdìyàn Water Works láti increase water supply ìpínlẹ̀ Èkó sí 18.6 million litres per day. Ìjọba ìlú mú ìmúgbòòrò bá Ìjú Water Works, èyí tí wọ́n commission láti ọdún 1915, èyí tí ń pèsè 159 million litres sí 204 million litres Per day. Ìjọba Alhaji Lateef Káyọ̀dé Jákàndé ló ṣe tàbí ṣe àtúnṣe òpópónà Ẹ̀pẹ́ Ìjẹ̀bú, Ọba Akran Avenue, Tóyìn Street, Town Planning Road, Alimọ̀ṣọ́ Ìdímù Ẹgbẹ́ Road, Ìdímù Ibà Lásọ̀jọ́ Road, New Secretariat Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wàá lè ní Lámídì Àmúdá Ṣàngódélé ṣe? Jákàndé ló ṣe títì Victoria Island sí Ẹ̀pẹ́, ọkọ̀ oil rig fún Lagos State Electricity Board for rural electrification, ìpèsè street light sí gbogbo òpópónà ìlú Èkó. Òun lọ fẹ́ Oníkan Stadium lọ́dún 1982, òun náà lọ modernize ẹ̀. Ìdásílẹ̀ singular school system pẹ̀lú ojúlówó ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní gbogbo iléèwé ìjọba. Ní tí ó parọ́ ní sọpẹ́lẹ́rìí òun ń bẹ lọ́rùn. Àwọn tó jàǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́, wọ́n ń bẹ láyé láàyè, wọn ò rébi kan nílẹ̀ yìí àti káàkiri orílẹ̀-èdè àgbáyé. Kó tó dé lọ́dún 1979, 605 iléèwé àkọ́bẹ̀rẹ̀ ló wà, 605 primary schools with 434,544 pupils. Ó sọ di 812 primary schools with 533,000 pupils. Iléèwé girama ńkọ́? 105 lọ́ba. Ó sọ di 223 with 167,629 students, 11,729 classroom lọ́kọ́ with maximum of 40 children per class. Láàrin oṣù kẹta sí oṣù kẹjọ ọdún 1980, ìgbà tó di 2083, ó ti kọ́ more than 22,000 classroom. Ní July 1983, ọkọ̀ ojú omi akérò ńlá méjì, Bàbá Kékeré pẹ̀lú Ìtafájì, ìní máa ń ná Marina sí Mile 12 tàbí láti Mile 12 sí Marina. Sísàtúnṣe àwọn ọjà tó bá ń lẹ̀, sísọ èyí tó kéré di gbígbòòrò àti kíkọ́ àwọn tuntun sí i. Ìjọba ìlọ́sàgbékalẹ̀ Traditional Medicine Board. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láàrin ọdún 4 àti oṣù 3 with limited resources. Jẹ́ kí wàá ní kómi Lámídì Àmọ̀dá Ọmọborí Owó Ṣàngódélé alias Bọ́lá Ahmed Tinubu fòdìdí ọdún 8? Àǹkíni legacy Ojúyọbọ bọ̀dá olówó ayé? Kí ni iṣẹ́ tí wèrè Túndé Bákàrẹ́ ló ṣe fúnra Yorùbá? Lọ́jọ́ wo, nígbà wo, lọ́nà wo? President tí ń lépa, ṣé nítorí àwa Yorùbá níṣẹ́ Jímọ̀ tí ó da Alamisi láti mọ ẹwí fún campaigner Túndé Bákàrẹ́ pé kó pa ẹnu ẹ̀ mọ́. Ẹ pé mi Àkàndá ní kó sọ́tọ̀, kò mọ nǹkan kan nípa Lámídì Àmùdá Ọmọborí Owó Ṣàngódélé. Èmi Àkàndá ó ṣe láwẹ́láwẹ́ ìlú ẹ̀, ọjọ́ orí ẹ̀, òbí ẹ̀ àti bàbá ẹ̀ lọ. Ṣe rántí record tí mo ṣe ń gbà yẹn, The Fall of Tinubu's Empire? Ẹ kú ojú lọ́nà fún apá kejì, The Fall of Tinubu's Empire Part 2.
Juplam Charity.
Àjọ ẹlẹ́yinjú àánú.
Juplam Charity, àjọ ẹlẹ́yinjú àánú tó kalẹ̀ sórílẹ̀-èdè Amẹ́ríkà láti máa ṣèrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àjọ tó fẹ́ kí ìṣẹ́ àtòsí ó dínkù, ìtọ́jú àìsàn fún gbogbo àwọn aláìlera, pípèsè ètò ẹ̀kọ́ fún àwọn tí kò ní olùrànlọ́wọ́, kíkéde àlàáfíà àti rẹ́pọ̀ káàkiri, pípèsè omi tó mọ́ gaara fún àwọn tí ò rómẹ́lò, ìpẹ̀tùsáwọ̀, ìjèrè ọkàn sí ìjọba ọ̀run nípa pípín àwọn ìwé àdúrà, ìwé ìjèrè ọkàn àti Bíbélì káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú, Áfíríkà, Asia, Oceania àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ o báwo bá wá kì fún níṣẹ́ làákì fáwọn padà. Àjọ tí kò rọ̀gbọ̀kúlẹ̀ ìjọba ní Juplam Charity. Ìdí nìyí tá a fi nílò ìrànlọ́wọ́ jákèjádò àgbáńlá ayé nípa gbígbọ́nwọ́ sí àsùnwọ̀n Juplam Charity. Ó lé ní mílíọ̀nù lọ́nà 400 tí ò láǹfààní sí ètò ìlera tó péye tàbí jẹun kánú lójoojúmọ́. Ojúṣe wa ni láti dìde ìrànlọ́wọ́. Àyíká àlàáfíà ló lè mú ìdàgbàsókè wá. Kò sí iye tó pọ̀ tàbí kéré jù. Kàn sí Juplam Charity lónìí láti gbọ́nwọ́ sínú àsùnwọ̀n wọn lórí GoFundMe tàbí lọ́nà míì tó rọrùn láti gbọ́nwọ́ sí info@juplamcharity.org tàbí www.juplamcharity.org tàbí lórí WhatsApp +1 612 512 9313, +1 612 512 9313. Juplam Charity, quality of life for people worldwide.
Ẹ like, kẹ́ ẹ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò Live. Tẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +1 937 969 0257, +1 937 969 0257, tàbí +1 331 888 2144, +1 331 888 2144. Èdè àti àṣà Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àkó ọdún, àkó ìyèdún 2021, ó bá wa láyọ̀, ọdún ayabo fún gbogbo wa. Àjùwà ṣe o.